Èyí lohun tí àwọn agbésùnmọ̀mí fojú wa rí nínú igbó – Ọ̀gá àgbà iléèwé Ẹ̀sìnẹ̀lẹ̀. Lẹ́yìn ọjọ́ 2 níléèwòsàn àwọn ọmọ ogun Nàìjíríà nìbàdàn, iléeṣẹ́ ológun ti fa àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gbà lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí lé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù keje ọdún 2026 yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, ti fa àwọn èèyàn náà lé àwọn mọ̀lẹ́bí kálukú wọn lọ́wọ́ lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí kan náà. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi ètò ọ̀hún tó wáyé ní ilé ìjọba làgọ́dì nìbàdàn, ọ̀gá àgbà iléèwé girama tí orí ṣẹ̀ṣẹ̀ kó yọ ní ìgbèkùn àwọn ajínigbé, Abilékọ Rachael Alamu, ròyìn bí àwọn eruùkù ṣe pa méjì nínú àwọn olùkọ́ tí wọ́n jọ jí wọn gbé papọ̀ ní nǹkan bíi oṣù 2 sẹ́yìn, àtàwọn nǹkan mí-ín tí wọ́n fojú wọn rí nínú ìgbèkùn náà. Abilékọ Alamu, tó jẹ́ ọ̀gá àgbà iléèwé girama Community High School, Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, níjọba ìbílẹ̀ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́, ṣàlàyé pé ojú àwọn rí màbo pẹ̀lú àwọn agbésùnmọ̀mí ní inú igbó. Ó jọ pé àwọn agbésùnmọ̀mí náà ti fura tàbí kí wọ́n ti rí ẹni ta wọ́n lólobó pé àwọn agbófinró ń bọ̀ wàá kógun jà wọ́n, nítorí ó ku ọ̀la làwọn èèyàn náà ti rìn jìnnà réré sí agbègbè tí wọ́n wà tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí Abilékọ Alamu ṣe sọ, lálẹ́ ọjọ́ tó ku ọ̀la tí wọ́n máa wàá gbà wá sílẹ̀, odidi wákàtí 4 la fi rìn nínú igbó. Ìdí tí oríṣiríṣiì apá fi wà lára wa nìyẹn, nítorí gbogbo wa la fara pa níbi tá a ti ń rìn nínú igbó. Nígbà tó ń sọ̀rọ̀ nípa bí àwọn jagunlabí ṣe pa méjì nínú àwọn olùkọ́ tí wọ́n jí gbé, ìyá náà ròyìn pé a pàdánù méjì nínú àwọn olùkọ́ wa. Lọ́jọ́ kejì tá a dé inú igbó ni wọ́n ti kọ́kọ́ pa Ọ̀gbẹ́ni Michael Oyedokun. Lọ́jọ́ Sannde àkọ́kọ́ nínú oṣù kẹfà ni wọ́n pa Deacon tí àwọn èèyàn tún mọ̀ sí Mr Marker, ìyẹn Ọ̀gbẹ́ni John Ọlálẹ́yẹ. Níṣẹ́ ni wọ́n pa wọ́n láti lè dá ìbẹ̀rù sí àwọn aráàlú lọ́kàn kí ìjọba lè ṣe ohun tí wọ́n bá fẹ́ ní kíákíá. Ní ìbámu pẹ̀lú ìbéèrè àwọn oníròyìn, ọ̀gá àgbà iléèwé girama yìí fèsì pé kò sẹ́ni tí àwọn agbésùnmọ̀mí ọ̀hún fi ìwọ̀sí lọ, pàápàá láàrin àwọn tí àwọn jẹ́ obìnrin nínú ìgbèkùn wọn. Ó fi kún un pé ara ni wá púpọ̀ nínú igbó pẹ̀lú àwọn ajínigbé. Níṣẹ́ ni wọ́n máa ń gbìyànjú láti da ìbẹ̀rù sí wa lọ́kàn, ṣùgbọ́n a mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ń fi àdúrà ràn wá lọ́wọ́. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 15 oṣù karùn-ún làwọn agbésùnmọ̀mí dìhámọ́ra pẹ̀lú ìbọn àtàwọn nǹkan ìjà olóró mí-ín tí wọ́n sì lọ́ọ́ jí àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ gbé níléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn iléèwé girama Community High School, Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Yàwọ́tà Baptist Nursery and Primary School àti LA Primary School tí mẹ́tẹ̀ẹ̀ta wà ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò kan náà. Lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 10 oṣù yìí làwọn agbófinró lọ́ọ́ tú wọn sílẹ̀ ní ìgbèkùn àwọn agbésùnmọ̀mí lẹ́yìn ọjọ́ 54 tí wọ́n ti wà pẹ̀lú wọn nínú aginjù náà. Iléèwòsàn iléeṣẹ́ ológun tó wà ní Òdògbó ládùúgbò Ọjọ́ọ̀ nìbàdàn làwọn agbófinró kọ́kọ́ kó wọn lọ fún ìtọ́jú kó tóó di pé iléeṣẹ́ ológun fà wọ́n lé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.